Olùdásílẹ̀ ìyún General Overseer ìjọ kan, Agape Evangelical Ministry, tó wà ní agbègbè Obikabia, ìyẹn nílùú Aba nípínlẹ̀ Abia, Bíṣọ́ọ̀bù Timothy Otu, ó mà ti wà látìmọ́lé àwọn ọlọ́pàá báyìí o, tó ń gbatẹ́gùn tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú bí ọmọ ìjọ ẹ̀ kan tó tún jẹ́ ajíhìnrere nínú ìjọ ẹ̀ tó ti bímọ márùn-ún tó tún wà nílé ọkọ, ìyẹn ajíhìnrere Happiness Cheze, bó ṣe kú sí i lábẹ́ nílé ìtura lásìkò tí wọ́n ń bára wọn láṣepọ̀ kárakára. Ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó ní ìṣẹ̀lẹ̀ kàyéfì má ṣẹlẹ̀ o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó ti pẹ́ tí Daddy G.O àti Happiness tí wọ́n ti ń bára wọn láṣepọ̀ kọ̀kọ̀, tí wọ́n sì máa ń gbéra wọn lọ sílé ìtura láti kóná fúnra wọn. A gbọ́ pé ọkọ Happiness kò gbé ní ìlú nípínlẹ̀ Abia, ìlú Bayelsa èló ti ń ṣiṣẹ́, tó sì lẹ́ẹ̀kọ̀ọ̀kan èlò ọkùnrin náà máa ń wálé. Àǹfààní eléyìí ìní Happiness ọlọ́mọ márùn-ún fún ìrìnkúrìn tó fi jẹ́ pé Daddy G.O jọ ẹ̀, ìyẹn Bíṣọ̀pù Timothy Otu, èló gba ara sílẹ̀ fún láti máa bá a láṣepọ̀. Ṣé àwọn àgbà ti ní ọjọ́ gbogbo báyìí tó le o, ọjọ́ kan ṣoṣo sì ní tolóhun. Lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ ń làwọn olólùfẹ́ ìkọ̀kọ̀ méjèèjì tún gbéra wọn lọ sí ilé ìtura kan tó wà lágbègbè Obikabia Junction ní ìlú Aba nípínlẹ̀ Abia o, tí wọ́n sì ń bára wọn láṣepọ̀. Ṣùgbọ́n lásìkò tó ń dùn mọ́ra wọn tí wọ́n ń pariwo, ó ní ọ̀rọ̀ máa yíwọ́ tí Happiness tó sì kú sí abẹ́ Bíṣọ̀pù Timothy Otu. Níṣẹ́ ni Bíṣọ̀pù Otu ìlú màsáré wọ aṣọ tó bọ́ síta, tó sì parọ́ fáwọn òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì náà pé òun fẹ́ lọ ra oúnjẹ. Ṣùgbọ́n ara fu àwọn yẹn, wọ́n wò pé ní irú aago náà ilẹ̀ ti ṣú, irú oúnjẹ wo ni Bíṣọ̀pù Timothy Otu fẹ́ lọ rà? Àti wípé bó ṣe ń ṣe, wọ́n mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Báyìí ni wọ́n sọ fún un pé, "Yes sir, ẹ dúró díẹ̀, ẹ jẹ́ ká lọ wo obìnrin tí ẹ jọ wọlé." Níṣẹ́ ni Bíṣọ̀pù Timothy Otu sọ pé kò sí nǹkan kan tó ṣe, àlàáfíà ló wà, ṣé mo tiẹ̀ lè pè lórí fóònù kó bá yín sọ̀rọ̀? Àwọn ẹ̀yin ní, "Yes sir, ẹ má dára yín láàmú, a lè lọ wò fúnra wa." Nígbà tí wọ́n dénú yàrá ni wọ́n bò òkú Happiness Cheze nílẹ̀ nínú ìhòòhò ọmọlúàbí. Báyìí láriwo ńlá sọ tí wọ́n fọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá Eastern Ngwa Police Station létí, tí wọ́n sì gbé Bíṣọ̀pù Timothy Otu. Kódà lásìkò tó ń wàásù lọ́jọ́ Sunday tó kọjá ẹ̀ ni wọ́n gbé inú ìjọ ẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia, arábìnrin Chinaka Chioma Maureen, ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ o. Ó lókùú Happiness ó ti wà nílé ìgbókùpamọ́sí, bẹ́ẹ̀ ni Bíṣọ̀pù Timothy Otu ó wà látìmọ́lé àwọn níbi táwọn ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, tí yóò sì fojú ba ilé ẹjọ́ lẹ́yìn ìwádìí àwọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí bí ọkọ Happiness nínú, ó bà nínú jẹ́ kọjá sísọ, tá a sì gbọ́ pé àwọn ọmọ ìjọ Agape Evangelical Ministry wọ́n ń ṣe háà háà ó ṣe pé bíṣọ̀pù àwọn tó máa ń ṣe bí ẹni mímọ́ ó ń bá odidi ìyàwó ilé ọlọ́run márùn-ún sùn. Bẹ́ẹ̀ la gbọ́ pé ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ náà, pàápàá àwọn akọrin tó jóbìnrin, ni wọ́n ti ń jẹ́wọ́ láàrin ara wọn bí Bíṣọ̀pù Timothy Otu bó ṣe máa ń bá wọn láṣepọ̀.